Awakọ̀ típà kan ni o, ó dèrò ọ̀run. Bó o ló ṣe dèrò ọ̀run? Awakọ̀ típà kan nílùú Èkó, níbi tó ti ń jí epo bù, epo wo ló ń jí bù, bó o ló ṣe ṣe tẹ̀sẹ̀ fi yẹ̀gẹ̀rẹ̀ tó yìí dèrò ọ̀run? Iléeṣẹ́ wo ní ń bá ṣiṣẹ́? Gbogbo ẹ̀ ni wọ́n yànnàná fún wa. Ẹ wò ó bó ṣe ń lọ ni. Tẹ́ ẹ bá ń gbọ́ àrà mẹ́rìírí ọlọ́gbọ́n ní location 419, kò sí nǹkan téèyàn ò ní ṣe kíni téèyàn ò ní rí o. Ẹ tún wá wo eléyìí wò, ẹ tún wá wo eléyìí, ẹ wo eléyìí. Wọ́n mọ̀ sọ banking hall, wọ́n sọ di mọ́sálásì. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi sọ banking hall di mọ́sálásí? Bẹ́ẹ̀ bá kàn tiẹ̀ ti ń wò wọ́n, ẹ ti mú àwọn ẹ̀yà apá abi tí wọ́n ń ṣe, bó o ló ṣe jẹ́. Ọlọ́gbọ́n àwọn èèyàn ní location 419 drama lóríṣiríṣi ni wọ́n yànnà náà ẹ̀ fún wa o, wọ́n yànnà náà ẹ̀ fún wa lẹ́yọ kọ̀ọ̀kan ni bó ṣe ń lọ. Ẹ wò, ẹ wò, ẹ wò ó, lórí ọ̀rọ̀ àwọn ọlọ́kadà tún lélẹ́yìí o. Ṣé ẹ mọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Èkó sọ pé láwọn apá ibì kan, láwọn local government kan, kọ́kadà ó mọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ ńbẹ̀. Ẹ agbẹjọ́rò kan mọ̀ gbé ìjọba lọ ilé ẹjọ́. Ó ní alẹ́ ẹ̀ láṣẹ kẹ́ ẹ sọ pé kọ́kadà ó mọ̀ ṣiṣẹ́. Ìjọba ní mo ní mo láṣẹ, ṣe bẹ́ẹ̀ mi lọ lórí ìlú, èmi ni mò ń pàṣẹ ìlú, bó o lọ́ọ́ sì sọ pé n ò láṣẹ kí n mọ̀ ṣe kíni, kí ọ̀kadà ó mọ̀ ṣiṣẹ́. Adájọ́ dájọ́, kí ló ń tádájọ́ sọ? Ọlọ́ngbọ́, gbogbo ẹ̀ ni wọ́n yànnàná fún wa. Ẹ bó ṣe ń lọ ni, bó ṣe ń lọ ni. Mo ti kó o dé o, ẹ máa pín, ẹ máa ṣíà ẹ̀ fún gbogbo àwọn èèyàn wa. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti bí o. Ẹ ìròyìn kàyéfì ńlá kan leléyìí, ìlú Èkó leléyìí ti ṣẹlẹ̀ o. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, ó mọ̀ lámọ̀ ti gbọ́ wípé awakọ̀ típà, ìyẹn awakọ̀ kóyẹ̀pẹ̀ kó gbogbo ẹ̀ tó ń pè ní típà, torúkọ rẹ̀ á máa jẹ́ Jẹ̀mílà Abdullahi mọ̀ ló mọ̀ ti rí kú e. Kí ló ṣẹlẹ̀? Bó o ní Jẹ̀mílà ṣe rí kú e? Wọ́n ní Jẹ̀mílà ó fẹ́ lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni o. Jẹ̀mílà tó jẹ́ ọmọ ọdún 39, ìyẹn 39 years, wọ́n ní ló ń gbìyànjú láti lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti jí epo dísùbù nínú iléeṣẹ́ epo tó ń bá ṣiṣẹ́. Wọ́n ní táǹkì epo wọn níbi tí wọ́n máa ń kó epo dísù wọn sí, wọ́n níbẹ̀ ní arákùnrin ọ̀hún ló mọ̀ ti gbì wọ́n, ló ti fẹ́ dàbí ọgbọ́n wípé kó lè rí epo dísù díẹ̀, kó lè rí jíbù, bóyá ó fẹ́ lọ tà ní ní tó fẹ́ fi ṣe gan. Wọ́n ní kò yé àwọn èèyàn o. Jẹ̀mílà Abdullahi, òun ni ọmọ ọdún mọ́kàn ẹ̀yìn ẹyọ kan ó dín lógójì, 39, tó ń bá iléeṣẹ́ Kinlong Company nílùú Ìkòròdú tó ń bá wọn ṣiṣẹ́. Òun mọ̀ láti gbọ́ wípé ó ti ta tẹ́rù ń pa o. Wọ́n níbi tó ti ń gbìyànjú láti jí epo dísùbù, wọ́n níbẹ̀ lẹ́sẹ̀ ẹ ti yẹ̀gẹ̀rẹ̀ sínú táǹkì. Wọ́n ní kódà ìgbà tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, kò sẹ́ni tó mọ̀ pé àfìgbà tí wọ́n tó wá. Nígbà tí wọ́n ti tí wọ́n ti ń wá, ṣe mọ̀ wípé nǹkan tó bá ti sọnù, ìwákùwà náà la máa wá. Wọ́n ní bí wọ́n ṣe wá débi ilé epo nìyẹn o, ibi yẹn, ibi táǹkì, wípé ńgbà tí wọ́n wo bẹ̀, wọ́n ló kú ẹ̀ náà bá ń bẹ̀ gelete. Ẹni tó wá jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Èkó, òun náà fìdí ìṣẹ̀lẹ̀ yẹn, ìyẹn alàgbà Hundeyin, ìyẹn Benjamin Hundeyin, òun náà fìdí ẹ̀ múlẹ̀ o. Ó ní kódà òun gangan ló fi ròyìn ọ̀hún ló fi tó àwọn akọ̀ròyìn létí wípé n tó ṣẹlẹ̀ rèé o. Jẹ̀mílà Abdullahi, wípé ibi tó ti ń gbìyànjú láti lu jìbìtì láti jí epo bù, wípé bẹ́ẹ̀ lọ ẹsẹ̀ ti yẹ̀gẹ̀rẹ̀ sínú táǹkì tó ti fẹ́ bu epo, tó sì ṣe bẹ́ẹ̀ tó dèrò ọ̀run o. Wọ́n ló ti dèrò ọ̀run báyìí báyìí, tó ṣàṣìṣe wípé wọ́n ti gbé òkú ẹ̀. Kódà wọ́n ló kú ẹ̀ tí ń wú gan nígbà tó fi di pé wọ́n mọ̀ wípé arákùnrin yìí pé inú táǹkì ló wà o, ibi tó ti ń gbìyànjú láti jí epo gbé. Èmi ní ká fi tó wa létí ni gẹ́gẹ́ bí ìlérí wa wípé a ò ní jẹ́ kí tiwa ó di sáwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, pàápàá jùlọ ibi táwọn èèyàn kan ń pè ní location 419, bó ṣe ń lọ. Ẹ wo, ìròyìn ò tí ì tán o, ìròyìn sì ń bẹ́ ń bì í lóní bìbà. Ẹ tún wá wo eléyìí, àlóríṣiríṣi là á mọ̀ rí o ní location 419. Oríṣiríṣi ni àwọn èèyàn kan, àwọn ẹ̀yà kan, àwọn mọ̀nàmọ̀ sọ inú banking hall di ilé ìkírun. Wọ́n ní wọ́n sọ di mosque o. Wọ́n ní wọ́n kówó ọ̀hún wá gègèrè wípé ìgbà tí wọ́n kó dé, àwọn tó jẹ́ tẹ́là tí wọ́n ń dáwọn èèyàn lóhùn, tí wọ́n ń gba owó lọ́wọ́ àwọn tó wá deposit owó, wọ́n lọ ti jókòó jókòó pé ńgbà tó bá kú fáfídì àsìkò táwọn èèyàn ìwọ̀n tí wọ́n fẹ́ máa kírun náà bá kú ṣe kíni kíá náà bá ọ̀rá gbálẹ̀ lò díẹ̀díẹ̀ nínú banking hall. Kódà Tẹ́ ẹ bá wo gbogbo àwọn èèyàn tí wọ́n wá deposit owó, wọ́n ń wò wọ́n wípé, "Ah, èwo tún leléyìí? Àrà mẹ́rìírí mọ̀ leléyìí, kò mọ̀ sí nǹkan tá a mọ̀ ní rí ní location 419." Oríṣiríṣi àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀, oríṣiríṣi àwọn èèyàn ló ti ń fi èrò wọn hàn wípé, ah, ní àwọn ìlú tó jẹ́ ìlú ńláńlá pẹ̀lú nǹkan báyìí èyí ṣẹlẹ̀. Ẹ gbọ́ bó ló ṣe rí lọ́dọ̀ yín látàrí àwọn tí wọ́n sọnù banking hall tí wọ́n sọ di mosque níbi tí wọ́n ti ń kírun. Ẹ gbọ́, ṣẹ̀ṣẹ̀ gan wà ńbẹ̀ ní nǹkan tí wọ́n ṣe yẹn? Ẹ gbọ́, ṣẹ̀ṣẹ̀ wà ńbẹ̀? Ok, bó bá ṣe rí lọ́dọ̀ tiyín, ẹ comment, ẹ share fídíò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa o. Ẹ o, bó ṣe ń lọ ní. Ẹ wo ìròyìn míì tó tún ń bẹ ń bì í, ó ní tọ̀rọ̀ àwọn ọlọ́kadà tíjọba fòfin dè nípínlẹ̀ Èkó wípé àwọn ò gbọ́dọ̀ gbúrò àwọn ọ̀kadà mọ́ láwọn ibì kan o, láwọn local government ọ̀hún kan. Wọ́n kà wọ́n, wọ́n pọ̀ lóní rẹ̀rẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹnìkan tó pe rẹ̀ ní lọ́ọ̀yà Julius Ajibulu, ó mọ̀ gbéjọba lọ ilé ẹjọ́. Ó ní à à à ń tẹ́ ẹ ṣe yìí ò bófin mu. Ó ní ò bófin mu wípé à bó lẹ́ ṣe sọ wípé káwọn èèyàn má fọ̀kadà ṣiṣẹ́ láàrin ìlú, wípé ṣẹ́ wo lẹ pèsè fún wọn tẹ́ ẹ fi ní káwọn mọ́ ṣiṣẹ́? Ìjọba ní àwọn òkàn tí ẹ rò pé bóyá arákùnrin yìí ó mọ tí ń sọ o. Ẹni tó wá jádájọ́ ilé ẹjọ́ High Court tó wà ní ìpínlẹ̀ Èkó, òun náà mọ̀ sọ̀rọ̀. Ó ní ìwọ Julius Ajibulu, ó ní ẹjọ́ tó gbé wá, ó ní kò sí proof lọ́wọ́ ẹ̀, ó rídìí ẹjọ́ ìfimúlẹ̀ wípé tá a bá wò dí tó fi ní kọ́kadà ó mọ̀mọ́ ta fẹ́lẹ́fẹ́lẹ́ mọ́ láwọn ibì kan, wípé tá a bá wò ó, àwọn ọlọ́kadà ọ̀hún wọ́n ń lu àwọn ọ̀kadà láti máa lu jìbìtì, wọ́n ń lu àwọn ọ̀kadà láti máa jalè, wípé ìjọba ní gbogbo àṣẹ láti ṣe àwọn ètò tí ó jẹ́ kí ètò ààbò wà nílùú ìlú. Ẹni tó jádájọ́ ó ní wọ Ajíbùlú, ó ní ẹjọ́ tó gbé wá kò lẹ́sẹ̀ ńlẹ̀, ìwọ tó pe rẹ̀ ń lọ́ọ̀yà, ó rí ẹ̀rí kan gbòógì, ó rí di ẹjọ́ ẹ, ó rí fi múlẹ̀. Látàrí èyí, ẹjọ́ tó gbé wá o, mo ti dànù o bí omi ìsanwó. Adájọ́ dànù o. Ó ní gẹ́gẹ́ bí ìjọba ti sọ, ọ̀kadà kankan ò gbọ́dọ̀ rìn, bẹ́ẹ̀ ni márúwá kan ò gbọ́dọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ ní gbogbo àwọn ibi tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti sọ pé wọn ò gbọ́dọ̀ rìn. Ẹ wò ó, èmi ní kí n fi tó yín létí ni kẹ́yìn náà lè mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri láwọn ìlú wa. Ẹ ṣíà ẹ, ẹ pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Fún ti sáà yìí kò ní jù báyìí lọ. Tó bá tún dìgbà míì, á tún lórí ọ̀fẹ́ láti máa pàdé bó ṣe ń lọ.